Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ̀yin náà ni mò ń kí. Ẹ̀yin ọ̀fẹ́ sáré mọ́fẹ́ rìn tó ṣe wípé gbogbo ibi tẹ́yin bá ti dé báyìí, bí kí wọ́n ṣàsáré mọ́ yín, kí wọ́n ṣàsáré mọ́ yín. Ẹ̀yin fẹ́ sáré gòkè, ẹ fẹ́ rìn pínpín. Ẹ̀yin ti gbàgbé òwe àwọn àgbà tó ní wípé yàgò jẹ́ wọn ó rí mi, ó lóun ò ṣetán tó fẹ́ fi mí hàn ni. Olódùmarè bá ṣetán tó fẹ́ fi mí hàn. Béèyàn rìn lásán, ìwọ ṣáà rí dájú wípé ò dúró, ò ń gbìyànjú. Orí ìrì lọba mi òkè mọ bí ó ṣe ṣàfihàn èèyàn téèyàn ó fi dókè. Àmọ́ bí ìwọ bá ń fi gbogbo ìgbà sáré, tó ń ti ẹlòmíì sẹ́gbẹ̀ẹ́, tó ń tẹ ẹlòmíì mọ́lẹ̀, tó ń jìyàn lẹ́sẹ̀ torí pé o ṣàfẹ́ dókè náà ṣá. Nígbà ó bá yá, tí ń tí kọ́ni lẹ́sẹ̀ bá kọ́ ọ lẹ́sẹ̀, orí eré náà ló ti ṣubú. Lọ́ wá padà wá dèrò ẹ̀yìn pátápátá. A ní dèrò ẹ̀yìn o. Òun ni mo ṣe ní kí n fojú ajé tòní pe àkíyèsí wa sí pé bá ṣe ń sáré, ẹ jẹ́ á máa rìn díẹ̀, ẹ má jẹ́ á sáré jù.